Àwọn òsínú.
National wa.
I'm the one of the five principal officer ní unit ní Lagos Island.
Lagos Island níbo?
Branch under Azeez Lawal Adekunle Poly.
Kí ló ṣẹlẹ̀?
So Wọ́n invite wa pé ká wá fún state meeting lọ́ní ká wá fún. So gbàtà dẹ̀ débẹ̀, nǹkan tó mú lọ́wọ́ fún wa pé wọ́n náà jà ní Lagos Island.
Àwọn olójà.
Wọ́n náà àwọn ọmọ kéékèèké jà ní Lagos Island. Irú pé jẹ́ pé wá sí wọ́n níbẹ̀ pé wá ẹ pé wá jáde tán, ẹni ká máa bọ̀ níbí pé wọ́n fẹ́ ká wá for peace to reign. So nǹkan táwọn yìí, ó jẹ́ nǹkan ìdọ̀tí fún mi torí ó gbé mi tó ìyàwó mi lọ pé mo bọ̀ mi sì lọ rubbish lélẹ̀ tó ṣe pẹ̀lú wa.
Látàlẹ́ àná.
Ẹ bí tí làlá bọ̀ ẹ wọ́n bá yẹn rubbish wa.
Ṣé alákọ̀ọ́?
Tí mo níyàwó àtọ̀hún mẹ́ta lé, mo sọ fún àwọn tó ní tí mo bọ̀ rubbish lélẹ̀ náà. Lágége labàtí.
Ìgbà tí wọ́n dé state office, kí ló ṣẹlẹ̀?
Bí tí là ń ṣe lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀.
Ó lẹ́nu kọ́ block rẹ̀.
Máa lock rẹ̀ kọ́.
Ọlọ́pàá wọlé.
Ta ló invite yín? Ó pè yín gangan fúnra yín àbí ta ni? Branch chairman. Ẹ kí lórúkọ chairman branch yìí? Kúnlé Poli. Níbo? Ṣé Lagos Island?
Ẹni débẹ̀ náà ọlọ́pàá ló ń pé wọ́n jà pé kí ní kan pé àwọn òpè àṣà family man la máa jà ní pé kí ló kan àwọn àti ìjà pé wá sí meeting, ó ti di pé ti di case wọn lọ́wọ́ wa ní ká máa ṣe èrè ajé ọ̀gá lọ ṣe statement àbí make peace èrè ajé ọjọ́ wá sí ẹ̀rẹ́.
Some of them here now in Panti, we detain them on court orders. A murder case is not what you conclude within 24 hours. A robbery case is not investigation conclude within 24 hours because it requires some scientific input. Most of these ones, operation were carried out overnight. Overnight. They came out with the operation around 4:15 this morning.
Hello, mo kí wa, mo kí wa ó gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Ah, MC Olúọmọ of Lele of Lele, kí ló ń ṣẹlẹ̀? Olúlu, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ ń bí yìí? Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi béèrè, kí ló ń ṣẹlẹ̀? Kí ló happen ṣẹlẹ̀? Yìí lè fẹ́ bo mọ́ pressure ti wà. MC, kí ló ṣẹlẹ̀? Ńgbà tá a gbọ́ gbogbo nǹkan táwọn bros yìí tí wọ́n ń ṣe lálàyé ni wípé ẹ̀yin lẹ invite wọn, ẹni wọ́n ń jà ní Lagos Island, ẹ wá invite wọn pé kán wá sí ọ́fíìsì, pé ẹ fẹ́ ṣe kí ni, ẹ fẹ́ ṣe meeting, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Àwọn ilé ìtẹ̀dẹ̀ ń wò yìí báyìí, most of àwọn brothers tẹ̀ ń wò, ẹ̀yin èèyàn mi, nínú fídíò yìí, àwọn fraction Kúnlé Pólì ni o. Kúnlé Pólì, kí ló tún ṣẹlẹ̀? Nígbà wo sígbà wo? Kí ló dé? Ṣé ti làwọn bros tán ni tẹ fẹ́ discharge wọn? Ṣebí mi ròyìn pé ìjà yín ti parí, ẹlẹ́ ti parí ìjà. Kúnlé Pólì, MC, ìjà ti parí náà, ti rí yín káàkiri káàkiri. Mo dẹ̀ gbọ́ àwọn tèmi tó wà láàrin yín, wọ́n ti jẹ́ kó yé mi pé ẹ ti parí ìjà láti last year, ẹ dẹ̀ ti ń bára yín ṣe padà. Kí ló tún wá fa pé kán kó gbogbo àwọn boys Kúnlé Pólì? Èmi ò support Kúnlé Pólì, omi ìdẹ support MC o, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ń bẹ̀ ni wípé ẹ ṣọ́ ara yín o. Ẹ̀yin náà ẹ wo nǹkan táwọn yí àwọn boys dì. Ẹ̀yin ìyá, àwa ìyá, ẹ wo àwọn ọmọ tá a lóyún wọn, tá a jìṣẹ́ jìyà wọn lọ́jọ́ ọ̀kúnlẹ̀ àbíyamọ, àṣekómọ ọ̀pọ̀lọpọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ ẹ rí bẹ́ẹ̀ yẹn, graduate ni wọ́n, pálí wà lọ́wọ́ wọn, kò síṣẹ́, kò sí nǹkan kan. Wọ́n á ṣàníyàwó bí èèyàn kan, girlfriend wọn ó ti bímọ wọn, wọ́n ti bímọ, wọ́n á ṣàbọ̀ wọn, wọ́n á bọ́yàwó àwọn náà dẹ̀ jẹun, kò síṣẹ́. Àwọn míì nínú wọn kẹ̀dẹ̀rẹ́, àwọn ò fẹ́ ṣiṣẹ́, àwọn ríṣẹ́, àwọn ò fẹ́ ṣiṣẹ́. Ṣe rí ìwà jàgídíjàgan, kán máa fi ọwọ́ alágbá ẹni lójú, kán máa já pépà, kán máa ṣe oríṣiríṣi ayé fàmílétè tutọ́. Ó ti ṣe kí ni, ó ti kó sí wọn lọ́pọlọ, ọwọ́ wọn, àtẹ́lẹwọ́ wọn ti tàn wọ́n jẹ. Àìmọye nínú wọn bẹ́ẹ̀ ṣe wọ̀n wọ́n yẹn ló kọ́ṣẹ́, wọ́n ti àbádọ́n níbi iṣẹ́ tọ́kọ́. Ẹlòmíín ní àwọn oríṣiríṣi irinṣẹ́ tó fi ń ṣiṣẹ́, ó ti àbádọ́n irinṣẹ́. Ẹlòmíín gan ti lu irinṣẹ́ tà, ó kàn dẹ̀ fẹsẹ̀ gbálẹ̀ kiri ni. Wáyé tó ń ṣe ní kò yín ní kòkúkò? Kí ló dé tó ń ṣe ní kò yín ní kòkúkò ńgbà tẹ́ bá ti rìnrìn kùnrin? Of course, of course, ẹ̀yin náà wáyé yín sẹ́ wá ń sunkún.
Òkété yín gbàgbé ìbòsí, ó dégbà láti ó wá káwọ́ mórí nígbà tó wá sunkún sìn. Ìwà jàgídíjàgan ò pé, kò ń ṣe ìwà tí ọmọlúàbí ní láti máa fi yangàn. Kí ló dé tí gbogbo youth wá di nǹkan míì sílẹ̀ Yorùbá? Kí ló dé, ẹ̀yin ọmọ níbi níran? Anyway, MC, kí ló ṣẹlẹ̀ tó hand over wọn fọlọ́pàá? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ń jà ní Island. Ẹ kún àwọn tó ń jà náà, àwọn tí wọ́n mọ̀ kankan pa ẹ̀. Kí ló dé àbúrò arrange wọn? Wọ́n dẹ̀ ní most of àwọn tó wà ní fídíò yìí, àwọn ti Kúnlé Pólì ní Island. Ó ga o. Ṣe ráyè yín náà báyìí sìn? Ṣé ẹ ti lò wọ́n tán fún ìdìbò tó kọjá ni? Ẹ ti há sílẹ̀ mẹ́ta mẹ́ta, mẹ́rin mẹ́rin, márùn márùn lé wọn lọ́wọ́. Gbogbo owó tán há lé wọn lọ́wọ́ ńgbà yẹn náà sìn, ọ̀pọ̀lọpọ̀ ojú yín á ti dá o. Ẹ ti ná tán. Bẹ́ẹ̀ bá tí ìná tán, ṣe ń jì péńpé ní ó kù. Ẹ wá wọn nǹkan tẹ́yìn náà ń go through sìn. Ṣe ẹ like ẹ? Ẹ lè like ẹ. Tí ìyá oníyàwó ẹ ò sọ fún yẹlé bẹ́ẹ̀, Ibrahim ó ló sọ fún ìyàwó ẹ pé òun bọ̀ o, ní wọ́n pè yín pé kẹ́ wá sọ́fíìsì pé ẹ fẹ́ yànnàná àwọn wàhálà tó wà bẹ̀. Ẹ yóò wá sọ fún ìyàwó ẹ pé òun bọ̀. Àtìgbà yẹn báyìí, ibi tẹ́ ẹ dùwà rè, kò sí anybody tó wá stand fún yín bẹ́ẹ̀. Ìwọ náà ṣọ́ra yẹ. Are you not ashamed of yourself? Wo bó ṣe ń sunkún. Ṣé ìwọ náà like ẹ̀? Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí yín. Ẹ má jẹ́ kẹ́ fi ra yín kalẹ̀, kẹ́ máa jẹ́ kán máa lò yín nílò ọmọ èṣù. MC kó gbogbo àwọn ọmọ ẹ̀, ó kó wọn sí abroad. Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, orí social media nìkan lẹ ti rọ́mọ MC tó ti ń sọ̀rọ̀, tó ti ń sọ̀rọ̀, tó ti ń fẹnu já wáyà ń bẹ̀. Èwo lẹ rí tó ń bá yín ṣe 5 million march? Èwo lẹ rí tó ń bá yín ṣe campaign kiri? No. Bó tilẹ̀ jẹ́ pọ́n lọ́wọ́ ọmọ gan pọ̀, òun gan ọmọ tán, kò dẹ̀ lè gba gbogbo wọn tán. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, ẹni àsọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Ẹ lọ wáṣẹ́ ṣe. Jí láàárọ̀ kó lọ sídìí iṣẹ́ òòjọ́ ẹ̀. Ìyẹn ò ní kó má ṣe fàájì. Ṣe fàájì ẹ̀ mọ́ níwọ̀nba. Má rìnrìn kùnrin, má kẹ́gbẹ́kẹ́gbẹ́. Tó o bá rìnrìn kùnrin, wọn ní fìlọ́kulọ̀ lọ ẹ́. MC àti Kúnlé Pólì, ẹ lọ wá bẹ́ ṣe máa bail àwọn people yìí jáde o. Àbẹ́yìn òótọ́, ẹ̀yin lẹ́jà, ẹ̀yin èèyàn mi. Ó lè já wọn náà dá wàhálà yẹn sílẹ̀ láìláńdì lóòótọ́. Ó lè já wọn ni wọ́n dá wàhálà yẹn sílẹ̀ láìláńdì. Ọlọ́run tọ́ ohun ojú gbogbo yín bá rí, ẹjọ́ máa wà òkè, ẹjọ́ máa wà òkè. Ṣẹ́ráyé yín? Àwọn ògo ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá, look at them. Ẹ̀yin náà rí wọn, ẹ wá kárí sọ, ẹ̀ ń bojú, ẹ fẹ́ kán lójú yín. Nǹkan tẹ́yin náà ṣe tí ẹ ò lè wà proud of it, tẹ́ ẹ fi yangàn, kí ló dé tẹ́ ẹ ṣe? Look at, I mean, ẹ wòra yín báyìí, ẹ wòra yín, ẹ ń sunkún, ẹ ń bojú, ẹ like ẹ. Ìwà rádaràdà ò pè. Òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà ó sàn ju ilé tó kún fún wàrà ilé ariwo. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ẹ̀yin èèyàn mi jàre, ẹ jọ̀ọ́, kí lẹ rí sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí báyìí? Ẹ bá wa pé MC, MC Olúọmọ, ibikíbi tó bá wà, ẹ̀yin tẹ́ bá mọ bẹ́ ṣe lè bá mi share dọ́dọ̀ ẹ̀, ẹ bá mi share fídíò ìdọ́dọ̀ ẹ̀. Ṣé ẹ ti lọ àwọn boys yìí tán ni fún election? Ẹ ti yá ayé ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn. Kúnlé Pólì, ìwé àdá o, ibo ló wà? Ibo lẹ wà? Ẹ gbójú jáde. Wọ́n ní àwọn faction titi yín ni ó yẹ ẹ lọ bẹ̀. Àwọn ọlọ́pàá náà ti sọ̀rọ̀ ẹ̀, wọ́n ní wọ́n tí ì rí yín láti ìgbà tó ti arrest gbogbo wọn. MC àti Kúnlé, ẹ kóra yín lọ sọ́dọ̀ ọlọ́pàá, kẹ́ lọ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Tó bá yẹ pé àwọn náà dá wàhálà lẹ̀, kó ṣèdájọ́ tó tó fún wọn. Tí ò bá dé já wọn, kán fi wọ́n sílẹ̀. Àbí kí tiẹ̀ náà kíní kan, ẹ̀yin yín lẹ́ máa yé yín jáde. Wo, ẹ bá mi wo bó ṣe ń wò mí, ẹ bá mi kọ comment ẹ síbi under video yìí. Kí lẹ̀yin náà rí sí nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ bá mi drop comment sábẹ́ fídíò yìí. Má gbàgbé láti subscribe sórí YouTube channel. Ire o.